Jíjí tí mo jí ifá mi mò ń kí, mi ò máa mọ kan tó ju ifá mi làjí kí. Tèmi ṣá ni pé káyé tèmi ó dáa. Jíjí tí mo jí ifá mi mò ń kí o, mi ò máa mọ kan tó ju ifá mi làjí kí. Tèmi ṣá ni pé káyé tèmi ó dáa. Ṣe rí anthem yẹn, mo like ẹ̀ débi pé òṣùpá tó kọ́ gan, mi ò pé ó like orin yẹn tó mi. Mo wá rí àwọn àáfàá tán wá lọ ń gbé òṣùpá sókè, tán ṣe fídíò, tán láwọn fẹ́ máa gbé ṣépè, pé ó ń sọ pé Kùránì pé sàkà máa ń jẹ ni. Ẹ̀yin people, ṣé wèrè ara yín ṣe ló ń lékan sí lójoojúmọ́ ni? Ó ṣe jẹ́ wípé ẹ wá ń já wọ́n ìwọ̀n gbogbo èèyàn lẹ́ ń bùjẹ́ kiri. Ṣé Saheed lẹ tún fẹ́ ṣíjúlé? Ṣé rí ibi tẹ́ ń lọ yẹn? Máa gbà yín lámọ̀ràn, ẹ má dé bẹ́ẹ̀ o. Ẹ máa tẹ́ gangan o, ẹ máa tẹ́ síasíà, ẹ máa tẹ́ gidi lójú páálí. Torí àwa tá máa bù yín, a máa dé yín mọ́ yín gangan ni. A máa dé yín mọ́ yín torí kò dárúkọ yín. Ó ṣe jẹ́ pé ẹ̀yin gbogbo ara máa ń fún gbogbo ìgbà. Tó bá lẹ́lẹ́fọ́ o, alẹ́fọ́ òun ṣe tààtàn. Báwo ló ṣe mọ̀ pé fún ṣé wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tí bá kí ṣe pé ẹ̀fọ́ àtàn ló gbé wá? Lẹ wá ń pariwo, lẹ bẹ̀rẹ̀ sí ní sunkún kan tẹ̀ sọ wípé àdàbí tí Islam bá ṣoore fún fóṣùpá. Àáfàá kéwú tọrọ jẹ, jọ má bínú. Áyà wo ló sọ fóṣùpá pé kó kà tó fi morin kọ? Áyà wo ló kà tó fi wà ní ipò tó wà lẹ́nu? Nígbà tó tí yà ń jalayé kiri, níbo lẹ́yìn wà? Ẹ mà ní jẹ́èyàn. Ẹ̀yin àáfàá, ẹ ní jẹ́èyàn. Nígbà tẹni ẹlẹ́ni forí gbági, forí gbọ́pẹ̀ tó mànúfà títí títí tó dìde dúró pam. Ẹ̀yin wá ní Islam ṣoore fún. Orí yín burú. Oore wo lẹ́yìn ní lọ́wọ́ tẹ́ fẹ́ ṣe? Ṣé ti ṣeré fún ara yín? Àbádò méjì àdó kọ́lẹ̀ jù síra yín lápò. Tẹ́ ń lérí ikú síra yín lójoojúmọ́. Tẹ́ fira yín ṣẹ̀sìn ẹ̀sìn tí Muhammadu ṣe kù tí gbogbo ọmọ ẹ̀ fi kú tọ́mọ lójú. Ẹ wá fẹ́ gbódú burúkú dọ̀dọ̀ Saheed. Àti pé ṣé Saheed wá jẹ́ ọmọ kékeré ni? Tẹ́ máa sọ bó ṣe máa lò gbé sí ayé ẹ̀ fún. Ṣọ́ máa ń béèrè lọ́wọ́ Adélébọ̀ ibi tó ti gbóyún wá? Òun ló dọ̀yọ̀ tó tọ̀yọ̀ bọ̀. Òun ló jọ́ ọmọ Yorùbá. Ó bá wọn ṣe Mùsùlùmí, ó tún bá wọn ṣe kiriyó. Ó dẹ̀ ti lọ Mẹ́kà. Gbogbo ohun tẹ́ ń ṣe ló bá wọn ṣe. Ó sásà fún Sámọ́rí, gbogbo rádaràda tó ń ṣe Mẹ́kà ló bá wọn ṣe. Ó dẹ̀ tún wọ gbódù tó jẹ́ tiwantiwa. Ó rí i pé kí ni gbogbo nonsense yìí? Igbódù tí mo wọ̀, ó ní iye ọjọ́ tí mo fi wọ gbódù. Tó bá eventually farun ẹ̀ bẹ́ẹ̀, inú fáìnà máa fa sí. Gbogbo orò tó ṣe fún gbogbo ọjọ́ tó lò ní, ó máa gbogbo nǹkan ẹ̀ ń kó bọ̀ nílé ẹ̀ jẹ́jẹ́ ni. Gbogbo owó ribiribi tẹ́ ẹ gbà tó fi lọ Mẹ́kà tó tún fẹ̀mí ẹ̀ wéwu lọ. Tó lọ Mẹ́kà, tẹ́ tún gbarun orí ẹ̀ lẹ̀. Ẹ gbarun orí ẹ̀ lẹ̀, ìṣẹ̀dá ẹ̀ lọ, ẹ gbà lẹ̀ sọ̀hún, ẹ fún ní nǹkan ẹ̀pọ̀ kó máa kó nǹkan ẹ̀bọ̀ wálé. Ẹ tún wá mú Kàábà tó lọ torí ẹ̀ lọ tó lọ pọ́n lálọ́hùn. Ẹ tún pákéjì Kàábà sí kó máa ru nǹkan ẹ̀bọ̀ wálé. Tó dẹ̀ gbé fà ẹ̀ lọ lé tàwo tàwo funfun lẹ́yẹ ń ṣú. Ṣé ẹ rò bóyá kó sì gọ̀ ni? Ó lè ló lọ́ fi wọ gbódùn bí èlò lẹ́yìn fi lọ Mẹ́kà tó dẹ̀ ṣe ń rí fà ẹ̀ dọ̀la, tó dẹ̀ ṣe ń kípọ̀n rí ẹ̀ ara ẹ̀ dọ̀la. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé ẹ rò bóyá a sì gọ̀ ni? Ẹ̀yin àfáà yìí, ṣé ẹ lórí ni? Ṣé ẹ lórí ni? Ṣé tẹ̀yin bá ti gọ̀, tẹ́ ẹ mú ṣùà, tẹ́ ẹ ponú, tẹ́ ẹ fọ́nú fọ́ra, tẹ́ ẹ fọ́fun, tẹ́ ẹ tún gbé mu, ṣé gbogbo èèyàn kájọ sùn kakọrẹ́ síbì kan náà ni? Eré lẹ rò bóyá ń ṣe o. Àwọn tó sì jáde tẹ́ ẹ rí tán sọ̀rọ̀ lẹ sì rí tẹ́ sì ń ké o, ẹ sì máa sun ẹ̀jẹ̀. Ṣèbẹ́ mẹ̀sìn bá yín sòótọ́ ọ̀rọ̀, eré lẹ pè. Ẹ rò bóyá àwàdà ló bá yín ṣe. Ohun tó máa fi di 2030, ẹ máa máa lọ́n títì báyìí. Ẹ ní mẹ́ni tó faṣọ ya mọ́ yín lọ́rùn. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Bó ṣe máa rí nìyẹn o. Tí òṣùpá lẹ́rí tẹ̀ ṣe ń sọ, àwọn kan sì ń bọ̀ tẹ́ ẹ̀ lérò rárá, tán ti jára wọn ṣùgbọ́n tán ti fẹ́ gbójú síta. Tó bá gùn, títí ilé bàbá wọn bá gùn, tí rúmọlẹ̀ bá tinú wọn jáde, wọ́n á jáde tán fún yín. Ẹ̀yin àfà, ẹ máa rí wa rò bí, ẹ máa rí wa wò bí ìran, ẹ máa lẹ́ẹ̀bèrè tó bẹ́ẹ̀ sẹ́ ẹ. Ẹ̀sìn burúkú tẹ́ ẹ̀ rò, tẹ́ ẹ̀ lè, tí Muhammadu gun ò dúró ṣe lẹ́yìn gbogbo tọ́mọ ẹ̀ ṣọ́kú mọ́ lójú yẹn, tó jẹ poison kù, tó ṣẹlẹ́yà mọ́léyà kó tó kú yẹn, ẹ̀sìn tẹ́ máa ṣáájú ti Muhammadu lọ. Ẹnu ẹ lájọ wa yẹn tí ò ń bolówó nú. Àmọ́ òṣùpá tẹ́ fẹ́ lọ tà sí yẹn, ẹ fẹ́ tẹ́, ẹ fẹ́ tẹ́.